Ògo ni fún orúkọ Olúwa. Mo pe topic ní "Frank Talk, let us call a spade a spade." Mi ò ní fẹ́ much repetition torí ìrìn àjò ṣì wà lẹ́sẹ̀ wa lénìí. Ẹni tí ọ̀rọ̀ yìí bá tabà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Ẹni tó bá tabà lénìí, màá rọ̀ wá wípé ká má fi bínú ṣe ni kẹ́ jẹ́ ká túnbẹ̀ ṣe. Ṣe rí number one nípa ọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, mo ní list márùn kan péré tí mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ nípa ẹ̀, tí mo wò wípé ó yẹ ká ṣiṣẹ́ lé lórí, torí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Tá bá tiẹ̀ ń sọ wípé Yorùbá, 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 ọ̀rọ̀ yìí bá olówó, ó bá tálákà, ó bá bọ̀rọ̀kìnní, ó bá aláìní. Ẹ má jà tanra wa jẹ mọ́. Tá a bá ń sọ pé Yorùbá, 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 Yorùbá nation, ibi tí ọ̀rọ̀ Yorùbá nation dé báyìí, ó yẹ ká lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Number one, mo fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn fake bloggers. Ariwo ti pọ̀ jù. Àwọn fake bloggers, wọn ò help mission Yorùbá nation. Màá sọ àwọn kan díẹ̀díẹ̀ tó jẹ́ pé Yorùbá people, Yorùbá nation agitators, wọ́n gbọ́dọ̀ tètè ṣiṣẹ́ lé lórí ní kíákíá, kó tètè fi ọgbọ́n ṣe ní kíákíá. Màá sọ díẹ̀ níbẹ̀, mo kàn lè sọ méjì sí mẹ́ta. Ṣùgbọ́n lénìí, ọ̀pọ̀lọpọ̀ wa, àìbìkítà wa òun ló ń fa kínní sẹ́yìn o. Àìmọ̀bi tó yẹ ká dojúkọ òun ló ń fa kínní sẹ́yìn o. À ń pa àwọn ariwo kan tí ò yẹ ká pa o. Ká kọ́kọ́ gbà yí pé a fẹ́ gbógun ti àwọn bloggers. Mò ń sọ fún wa pé kí ló ń jẹ́ Yorùbá? Ṣèbí ewé ni ewédú, ṣèbí ewé ni ẹ̀fọ́. Ẹlòmíà ni à, èmi ò ṣoògùn o, mi ò mọ́lé ológun o. Ṣùgbọ́n tẹ́jẹ̀ bá dá lára ẹlòmíì, wọ́n á ní kó lọ gbó úgú kó mú. Ẹja ti bi ìṣáná kíyèsí oògùn. Tó bá gbó úgú tó mú, tẹ́jẹ̀ dára ẹ̀, ó ti ṣoògùn. Tẹ́bí bá pa ẹ́, tó bá jẹ ewédú, ó ti ṣoògùn. Ẹlòmíì ò mọ nǹkan tí ò yẹ kó jẹ, ẹlòmíì kò mọ èèwọ̀ ìdílé, ó dẹ̀ lóhun náà Yorùbá. Báwo la yìí fẹ́ gba Yorùbá sílẹ̀? Solution ẹ̀ ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lẹ́nu. Mo lè hit àwọn kan o, but ẹ má jẹ́ kọ́rọ̀ yìí hit yín o. Ẹ má jẹ́ kọ́rọ̀ yìí hit yín o. A ò lè máa tanra wa jẹ for long. Ẹ wo iye tí àwọn ènìyàn wá dá lórí pé wọ́n gbẹ́jọ́ lọ sí court, wọ́n gba lọ́ọ̀yà. Ẹ wo iye wàhálà táwọn ènìyàn ṣe. Ṣùgbọ́n gbà tó máa dójú ẹ̀, wọ́n ní wọ́n da ẹjọ́ nù pé àwọn tó wá sí kóòtù yìí, wọn ò tó gbangba sùn lọ́yẹ̀, wọn ò tó ẹni tó ń pe ìjọba federal Nàìjíríà lẹ́jọ́. Wọ́n ní tó bá jẹ́ wípé wọ́n tó ni, ó yẹ kárẹ́ni tó máa ti sọ fún wọn ti pẹ́ wípé bóyá Èkìtì bí nǹkan kan tó gbẹ́jọ́ ìwá kọ́ ló yẹ kó gbẹ́jọ́ ìwá, pé àwọn ò lè ṣe nǹkan kan lẹ́yìn ìjọba Àbújá, lẹ́yìn tó ti lọ bí ẹ̀mẹrin sí ẹ̀márùn, tó ti dà wọ́n, tó ti wo gbogbo nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti wo gbogbo tó tó tán, tó dé tán, tó ti da bá lélẹ̀ dàyà lélẹ̀ láàmú. Wọ́n wá ní a gbọ́ báyìí o, ẹjọ́ yìí o, a sì dànù kó ń bínú for now, torí wípé ìmúra yín ò tó láti pe ìjọba lẹ́jọ́. Ẹ̀yìn ìgbà yẹn ni wọ́n tó wá sọ fún wọn wípé kó máa lọ sí Àbújá tó bá ní case yìí ṣe. Wáì tí wọn ò ṣe ti sọ eléyìí fún wọn kó tó tó time yìí now? Ẹ̀sìn yẹn ní kejì. Ẹ jẹ́ ká padà sórí àwọn bloggers. Ó yẹ ká ní organisation kan. Máa sọ ọ̀nà méjì tó jẹ́ solution fún Yorùbá nation tá à ń lé, because ẹ má fúnra yín ní hypertension. Ẹ má jẹ́ ká fúnra wa ní hypertension. Ẹ má àìsàn tó ń ṣe lómii, ọ̀rọ̀ Yorùbá nation yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ní òsùn ní òwò wọn báyìí lórí pé báwo ni ọ̀rọ̀ Yorùbá ṣe fẹ́ dára. Meanwhile, Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ Yorùbá fún wa. Àwa ni ká mọ ìgbésẹ̀ tó yẹ láti gbé. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ọ̀rọ̀ àwọn blogger fake. Àárọ̀ yìí sìn, mo ti rí kinní kan lórí social media tó ní ẹ finally Sunday Igboho and his millions battalions soldier, they are now ready to combat Tinubu. Ibo lẹ ti rí? Ibo ni Sunday Igboho ti sọ bẹ́ẹ̀? Mama SOJ blog àbí kí ló ń porúkọ àǹtí yìí? Ẹ jọ, message tẹ́ bá máa gbé jáde nípa Chief Sunday Igboho àbí nípa Yorùbá Nation, ẹ stop láti máa implicate àwọn èèyàn wa. It's very bad. Ọ̀tọ̀ ni topic tẹ́ máa kọ sórí content yín, ọ̀tọ̀ ni nǹkan tó máa wà nínú ẹ̀. Ẹ̀yin náà ẹ̀ ti ẹ̀rọ content ẹ̀ dẹ̀ ní sọ̀rọ̀, ẹ̀ kàn máa máa wo tẹlifíṣàn lójú, ẹ máa máa wo tẹlifíṣàn lójú, ẹ ò ní lo content tí yín. Why tí a ò bá tiẹ̀ lè lo àwọn Facebook lawyer, Facebook judge láti crucify àwọn fake bloggers wọ̀nyí? Why tí a ò ṣe rán Ògún níṣẹ́? Ká rán Ògún níṣẹ́, ẹ jẹ́ ká rán Ògún níṣẹ́. Àwọn Fúlàní yìí, ẹ̀mí wọn ò gbé mẹ́tàlá wọn, ẹ̀mí wọn ò gbé. Ẹ jẹ́ káwọn wòlíì gidi jáde, ẹ jẹ́ káwọn àáfàá gidi jáde, ẹ jẹ́ káwọn oníṣẹ̀ṣe gidi jáde. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a ti ń rí àpẹẹrẹ pé àsọtẹ́lẹ̀ ti ń ṣe bọ̀ báyìí. Nígbà tá a sọ wípé àwọn kan máa jáde láìpẹ́ yìí tí ariwo wọn gan á fẹ́ ju ti bàbá Ìgbòho lọ, àwọn èèyàn ní kí làwọn wí? No, kò sẹ́ni tó lè gba ipò iṣẹ́ tí bàbá Ìgbòho ti ṣe, ṣùgbọ́n àwọn kan máa jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣe, agbára wọn á kọjá ariwo tá a ti ń pabọ̀. Tí ẹ̀yin ìjọba wọ̀ bá tètè, tẹ́ bá tètè ṣe ní tó yẹ kẹ́ ṣe. Ìtò burú jù ń bẹ́ẹ̀ ni pé eléyìí ò ń ṣe pé wọ́n fèsì ọlọ́pàá o, ẹ̀yin politician ló máa ń fèsì o. Tẹ́ ẹ̀ bá tètè ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, wọn ká ń sọ fún yín, ẹrù péré ni. Solution wa máa bẹ̀rẹ̀ ní number one, tí a bá kọ́kọ́ mọ bí a ṣe máa máa lo oògùn. Wòlíì ni mí, àbí mi ní wòlíì, ṣùgbọ́n mi ò tanra mi jẹ́, ọmọ Yorùbá ni mí. O ò bá jẹ́ wòlíì, o ò bá jẹ́ àfà, o ò bá jẹ́ anything, be who you are, ìta bá dámú ẹ látòdì ọ̀run wá, òun ló máa fi ṣiṣẹ́ láyé o. Kì í ṣe torí pé o jẹ́ àfà, torí pé o mọ tẹ̀sí bí o fà ní àṣẹ ṣe jáde lára ẹ o. Kì í ṣe torí pé o jẹ́ wòlíì, ọmọ gbogbo sáàmù ayé ní àṣẹ ṣe jáde lára ẹ o. Tí o bá ti rí àṣẹ gbà wá látọ̀run, o bá ka gbogbo Bíbélì, pépà lásán ló ń kà. O bá ka gbogbo Kùránù, igi lásán ló ń kà. Ìwọ tí a bá ti yàn látòdì ọ̀run wá ló máa délé ayé, ló máa sọ pé o ṣe àdúrà kan, àdúrà gbà fẹ́ nìkan o. But àsìkò yẹn ò tí ì dé nípa lecture yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn nǹkan tó ń da Yorùbá láàmú, tó fẹ́ mú kí ọ̀pọ̀lọpọ̀ wa kó máa ní hypertension nígbà tí ò yẹ kó lápatẹ́ńṣọ̀n. Wọ́n ti mú ẹ̀sìn àti ayé ọ̀làjú yìí àti ogun olóṣèlú dé yìí, wọ́n ti fi pa wá lára gan o. Wọ́n dẹ̀ ti fi ra wá níyè, ló fi jẹ́ pé dandan làdúrà, a máa gbàdúrà, a máa gbàwẹ̀. Àwọn tó yẹ kọ́lọ́run bù fọ́júlù, Ọlọ́run á bù fọ́júlù wọn. Àwọn tó yẹ kọ́lọ́run ya lárọ̀, kọ́lọ́run yà wọ́n lárọ̀. Àwọn tó yẹ kọ́lọ́run di létí, Ọlọ́run á di wọ́n létí. Àwọn tó yẹ kọ́lọ́run gbé àìsàn kọlù wọn, àìsàn burúkú nínú atẹ́gùn, Ọlọ́run á gbé tì wọ́n. Ṣẹ́rí, kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n ń bọ̀rìṣà, wọ́n ń bọ̀rìṣà. Ọlọ́run ní gbogbo wa ń bọ. Ohun tó yàtọ̀ ni wípé àwọn ènìyàn ń bá òrìṣà sọ̀rọ̀. Kí lòrìṣà? Ìwọ tó bá ti ní fọ́tò bàbá ẹ, fọ́tò bàbá bàbá ẹ nílé, ìwọ tó bá ti ní status Herbert Macaulay, status Awólọ́wọ̀, ìgbà wo o ti lóòṣà? Àwọn tí òrìṣà dá, àwọn tó tètè tají nípa ìmọ̀, tí wọ́n wá ìmọ̀ kún ìmọ̀, tí wọ́n rí ìmọ̀, àwọn ló ń jẹ́ òrìṣà, àwọn lórílẹ̀ ayé gbé. Bàbá àdúrà tí mo bí wálé níjọ́ mẹ́ta, bíṣọ̀bù yẹn sọ fún wa wípé nǹkan ìgbésẹ̀ tí Chief Sunday Igboho gbé yìí, tó bá di pé ó dàgbà, wọ́n fọ ọwọ́ pa ewu, wọ́n fi èrìgì jobi, wọ́n lọ síbi tágbà ń rè, àwọn náà ti dòṣà kan táwọn èèyàn máa máa rántí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share broadcast, ẹ dẹ̀ follow Media TV Egon Pan. Ẹ má jẹ́ kó flag wa. Ẹni tó bá ń sòótọ́ fún lù òun lò ṣìkà lù, ṣùgbọ́n àwa máa sọ tiwa. À ń pariwo pé a fẹ́ bọ́, a fẹ́ bọ́, a fẹ́ bọ́ lọ́wọ́ UN. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ solution kínní. Mo mọ̀ wípé àwọn míì àwò pé onísọkúsọ yìí ó tún ti dé, onísọkúsọ yìí ti dé. Ṣe rí, tá a bá fẹ́ bọ́ lábẹ́ ìṣàkóso àwọn colonial master, ọ̀nà méjì ló pín sí o. Mi ní parọ́ fún yín, ọ̀nà méjì ló pín sí. Ah, kí ni ti fẹ́ lọ? Number one, wọ́n máa postpone ọ̀rọ̀ yìí fún ìran Yorùbá ni, wọ́n ní tètè fún wọn lẹ̀. Ọ̀nà kìíní ni wípé káwọn èèyàn wa kọ́ ní organisation, kọ́ pera wọn jọ, kọ́ lọ bá àwọn òyìnbó yìí ṣe meeting. Ẹ máa bọ̀ Nàìjíríà, ẹ máa wòlé ṣe bẹ́ẹ̀ tí wà Nàìjíríà torí gold wa, torí business tẹ̀ ń ṣe. Ó yẹ ẹ bá wa Yorùbá ṣe meeting pé ọ̀dọ̀ wa nìkan lẹ ti máa ṣe business yìí.
Tí Yorùbá ti bá wá empower tán, kó wá launch ogun against anybody. But for now, kò tí ì sí enough power. A dẹ̀ fẹ́ jà, wọn ò ní gbà torójú wọn ó wà nílẹ̀. Àwọn gangan dẹ̀ ló ń bá wa jà, wọ́n kàn fi àwọn Fúlàní bojú ni. Ó dìgbà tó bá ṣe gbogbo iṣẹ́ burúkú tó fẹ́ ṣe tán kó tó yọjú. Tí a ò bá ti lè ṣerú dialogue pẹ̀lú àwọn òyìnbó, ta ló ń sọ pé ẹ kinní kan la fẹ́, kinní kan la fẹ́, ọmọ máa postpone ẹ̀. Ọ̀nà kejì ni pé kóníkàlùkù lọ ready, kó declare Yorùbá nation yẹn lójijì, ká dẹ̀ bẹ̀rẹ̀ ogun, ká mọ ẹni tó kú, ká mọ ẹni tó kù láàrin wa. Ọ̀nà méjì tí Yorùbá nation fi lè dúró ní, because àwọn tó ń jẹ nínú Yorùbá nation, wọn ò ṣetán àti dákẹ́. Àwọn tó ń bẹ nínú Yorùbá nation, nínú politics Nàìjíríà, wọn ò ṣetán, àwọn náà ò ṣetán àti gbà. So the best way ni pé, ok, ẹ fi Yúbo lẹ̀, ẹ fa Haúsá lẹ̀, Yorùbá làwa, ẹ jẹ́ kí Yorùbá form organization, ká dẹ̀ lọ bá àwọn UN ní pé a fẹ́ bá yín ṣe business, because tó bá ti tójú bọ́bì kan bẹ́ẹ̀, wọn kì í padà. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Ukraine àti Russia sí. Ìwọ̀nba èèyàn ni ló máa lóun mọ̀ wípé ẹ tó bá sọ pé Bìrìtìkù, tó bá sọ pé French, àbí tó bá sọ pé bóyá, mi ò fẹ́ máa dárúkọ ọ̀pọ̀ èèyàn, gbogbo aláti mọ̀ wípé àwọn ló wà lẹ́yìn kínní. Wọ́n dẹ̀ sì fẹ́ fi face China nítorí wọn kì í China ti arrive. Wọn kì í China máa fẹ́ gbèjà kejì ẹ̀, máa fẹ́ gbèjà ọmọ yẹ láti wájà ni ọ̀dẹ̀ máa tẹ̀. Now, kí ni nǹkan tí mò ń bá bọ̀? A need the solution ní kíákíá sórí gbogbo wọn tó ń ṣẹlẹ̀ yìí. Ẹlòmíì, gbogbo ìjà tiẹ̀ kò kọjá orí WhatsApp, orí Facebook. Ẹ a máa pa wọ́n ni, a máa kò dẹ̀ lè bá wọn já. Awareness lásán ẹ ní rí ẹlòmíì bẹ́ẹ̀. Orí social media lẹ́tí máa rí, orí WhatsApp. Wọn kò lè gbọ́ hey hey bẹ́ẹ̀ yẹn sìn kó dúró, ó máa sá lọ ni. A nídìí ká wá strategy yàtọ̀ sí ká kàn máa pariwo yìí. Flamboyancy, ẹ jẹ́ ká limit ẹ̀ mú fọlọ́run bẹ̀yìn. Àwọn abiyamọ ń sunkún, ọ̀pọ̀lọpọ̀ ti dá láàbò ara. Ẹ jẹ́ ká wá àwọn ọmọ tó mọ̀ nípa Bitcoin, tó wà nípa Bitcoin currency, programming lórí kọ̀ǹpútà, tó mọ̀ nípa Amazon business wọ̀nyí, kó bá wa code many things. A ti ń ṣe gbogbo ẹ̀ síta ju a dẹ̀ lè ṣe without digital. Àwọn tó mọ̀ nípa kọ̀ǹpútà, ẹ jẹ́ ká fàdúrà wá wọn jáde, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Àwọn tó lè ṣe ọdẹ láti tọ́jú farm wa, láti tọ́jú gbogbo àwọn nǹkan wa tó ní security, ẹ jẹ́ ká wá owó ká fi support wọn. Ìwọ̀nba kọ́ ni, ìwọ̀nba ní ká pariwo afẹ́ bá gọ́ọ̀mẹ̀ntì jà, afẹ́ bá governor jà, afẹ́ bá politician jà. Ìyẹn kọ́ ni first thing. Nǹkan tó yẹ ká kọ́ lé kọ́ là ń kọ́kọ́ lé yìí. Nǹkan tó yẹ ká kọ́kọ́ lé kọ́ là ń lé yìí. Mi mọ̀ bóyá ẹ lè torí. Now, mo fẹ́ round up kìíní nsìn, mo fẹ́ round up kìíní, mo fẹ́ round up kìíní.